Kalẹ́ akọ́tòrọ̀ Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Wọ̀nyí ni àwọn ìròyìn tí a mú wá fún yín ní èdè Yorùbá lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Tinubu ti ké sí ilé-iṣẹ́ orílẹ̀-èdè fún ìṣàkóso àwọn ohun ìjà kéékèèké àti àwọn èròjà ohun ìjà tó fúyẹ́ fún ìbuwọ́lù owó wọn pẹ̀lú ìbámu ìwé àdéhùn àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè lórí ìlọsíwájú ohun ìjà. Akọ̀ròyìn wa Ismail Musa jábọ̀ ìròyìn wípé ilé-iṣẹ́ náà ń ṣe àgbékalẹ̀ ìwé àṣẹ àjọ ìṣọ̀kan orílẹ̀-èdè àti pé fífi ọkùnrin àti obìnrin ṣe ìgbógunti òwò ohun ìjà tí kò bófin mu. Àwọn ìgbìmọ̀ tí wọ́n ń gbógun ti ìwà àjẹkújẹrá, ìwà ọ̀daràn nílẹ̀ adúláwọ̀ gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn ilé-iṣẹ́ ààbò láti ṣe ìdíwọ́ owó ìpaniláyà káàkiri orílẹ̀-èdè. Ọ̀rọ̀ yìí jẹ́ ìkan gbòógì ọ̀rọ̀ tí àwọn olùkópa gbé yẹ̀wò níbi ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 3 tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìwádìí àti ìdájọ́ ẹjọ́ ìnáwó ìpànìyàn léyìí tí ó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Délé Àtúnbí jábọ̀ ìròyìn wípé ilé-iṣẹ́ náà wà ní àpẹẹrẹ ẹgbẹ́ ìgbésẹ̀ láàrin ìjọba tí wọ́n fi ń lòdì sí ìṣòwò ìlú mọ̀kùmọ̀kù àbí ìkówójẹ ní ìwọ̀ oòrùn Áfíríkà, ìyẹn GIABA. Iṣẹ́ àgbẹ̀ kìí ṣe iṣẹ́ nìkan, ṣùgbọ́n ọ̀nà ìgbésí ayé tí ó lè ṣẹ̀dá àǹfààní ìgbanisíṣẹ́ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, léyìí tá a sì ṣe ìrànlọ́wọ́ láti mú ìdàgbàsókè bá ètò ọrọ̀ ajé àti láti mú ìdánilójú ààbò oúnjẹ ó gbilẹ̀ sí i, pàápàá jùlọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ èèyàn ó túbọ̀ jẹ́ àǹfààní rẹ̀ àti irinṣẹ́ tó tọ́. Aya ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tí ṣe arábìnrin àkọ́kọ́ ilẹ̀ yìí tí ṣe aṣòfin Olúrẹ̀mí Tinubu ń ló sọ̀rọ̀ yìí lásìkò ìfilọ́lẹ̀ ẹgbẹ́ àwọn àgbẹ̀ ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà fún ti àtúndá sísọ ìrètí orílẹ̀-èdè yìí jí fún ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ètò ọ̀gbìn àti ètò ààbò oúnjẹ lórílẹ̀-èdè Nàìjíríà. Akọ̀ròyìn wa Adéníyì Táíwò ni ó jábọ̀ ìròyìn yìí. Bí ìgbésẹ̀ fún ìlànà àti jẹ́ èèyàn nílẹ̀ yìí ti ń fojoojúmọ́ ayé búrẹ́kẹ́ sí i, ó hàn kedere wípé àwọn oníbàárà náà ní ẹ̀tọ́ láti retí ààbò ọjà tó péye, ìyẹn tó dáa, àti pé nípasẹ̀ àwọn ìlànà tó lágbára yìí ni àwọn ẹ̀tọ́ tí àwọn oníbàárà ní fún ìdábòbò wọn. Ọ̀rọ̀ yìí ni ó jẹyọ tó sì jẹ́ ìkan gbòógì tí mínísítà fún ọ̀rọ̀ ilé-iṣẹ́, ìṣòwò àti ìlànà orílẹ̀-èdè Nàìjíríà gbéyẹ̀wò láti ṣe ìrántí àyájọ́ ọjọ́ adúláwọ̀ fún ìkúnjú òṣùwọ̀n ẹlẹ́ẹ̀kọkànlá irú ẹ̀ èyí tó wáyé lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá. Akọ̀ròyìn wa Musa Abubakar ni oníròyìn tó ṣàtúnjọ ìròyìn tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn-ún. Kó tó di pé a máa tẹ̀síwájú nínú àwọn ìròyìn wa, ẹ jẹ́ kí a dókè lọ́hùn fún ìpolówó ọjà.
Ìjẹ̀bú Òde fún ìpolongo.
Ẹ̀yin onílé iṣẹ́ ńláńlá ńlá àti kéréje kéréje, ẹ̀yin ìyálọ́jà àti bàbálọ́jà, àsìkò ti tó láti mú ìmúgbòrò bá ọrọ̀ ajé yín. Ẹ̀yin oníjọsìn káàkiri, oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ẹ wá ṣe ìpolówó ọjà yín nílé iṣẹ́ NTA Ìjẹ̀bú Òde alárágbà yìí dá channel 63, àtúnwà lórí StarTimes channel 103. Bẹ́ẹ̀ náà ni ẹ̀rọ ayélujára káàkiri.
Ẹ̀yin tẹ́ fẹ́ ṣayẹyẹ, ẹ máa bọ̀ ní àyíká wa ní NTA Ìjẹ̀bú Òde.
Ní onírúurú ayẹyẹ bíi ìwúyè, ọjọ́ ìbí, ìgbéyàwó, òkú àgbà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún lè kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa ní NTA Ìjẹ̀bú Òde àbí kí ẹ pè sórí àwọn nọ́mbà wọ̀nyí: 08137230626 tàbí 08028292330. NTA Ìjẹ̀bú Òde, alárágbàyídá ni wá. Ìjẹ́rán ìpele òṣèlú àwarawa lórílẹ̀‐èdè yìí ti jẹ́ ohun tí wọ́n sọ̀rọ̀ lé lórí lólú ìlú ilẹ̀ Nàìjíríà, Àbújá, gẹ́gẹ́ bí ara àwọn ìgbòkègbodò láti ṣe ìrántí ọjọ́ òṣèlú tiwantiwa lórílẹ̀‐èdè fún tọdún yìí. Èròǹgbà ọjọ́ náà ni láti ṣe àjọyọ̀ àwọn àkànṣe iṣẹ́ àti pàtàkì òṣèlú àwarawa gẹ́gẹ́ bí ọ̀nà fún gbogbo ènìyàn láti kópa nínú ìjíròrò gbangba lórí ohun tí ó ṣe pàtàkì sí wọn. Ìrìn àjò òṣèlú àwarawa lórílẹ̀‐èdè Nàìjíríà, ìlàkàkà rẹ̀, àṣeyọrí rẹ̀ àti ìwádìí tí ó ń lọ lọ́wọ́ fún dọ́gbadọ́gba ìdájọ́ òdodo Jẹ́ àwọn àṣàyàn ohun àfojúsùn tí wọ́n gbéyẹ̀wò. Akọ̀ròyìn wa Timothy Yusuf ni ó ṣàtòjọ ìròyìn yìí tó sì jábọ̀ ohun tó ṣẹlẹ̀ lọ́hùn. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn tí a ní fún yín ní èdè Yorùbá lọ́jọ́ tòní. Ẹ má gbàgbé àti tẹ̀lé wa ní ojú òpó wa Facebook NTA Ìjẹ̀bú Òde àti lórí YouTube. Ìdòwú Ògúnbàjò lórúkọ tèmi. Ó dàárọ̀.